Oh. Bàbá dá mi lóhùn ayọ̀ mi. Lóhùn tí ó lọ.
Kó tètè dáhùn o. Ìkà.
Bàbá dá mi lóhùn ayọ̀ mi. Bàbá dá mi lóhùn ayọ̀ mi. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Bàbá dá mi lóhùn ayọ̀ mi. I've been fighting battle for so long now. I've been knocking, knocking on this door too. I've been breaking from wall to wall too. Why people know they like to dey help? You are nobody, nobody want to care. It can be like saying not only me dey. Bàbá má jẹ́ kí n fọrùn kọ́ kí tètè wá ṣiṣẹ́ àánú rẹ̀ kó dánmọ́rán. Ọmọ lọ́mọ láàrin èrò kí ló ṣe? If you no take your time, brother, you go turn to technical bambi yàlà. Akọ̀nà wọ́n kẹ́díkẹ́dẹ́ yẹn wá ìjúgbò náà. If I no get money, wetin I gain, e go be like person wey dey work for nothing. Bàbá má jẹ́ kí mi ṣiṣẹ́ lásán. Bàbá dá mi lóhùn ayọ̀ mi. Bàbá dá mi lóhùn ayọ̀ mi. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Bàbá dá mi lóhùn ayọ̀ mi.
Sórí ẹ̀ ìkà. Ẹ bàbá dá mi lóhùn ayọ̀ mi kí fún mi tó paná kọ́ni tó parí kí gbàlá tó máa mú fún mi kó gbaná. Níbi tẹ́lẹ̀ ní sùn máa jẹ́ kí fún mi kó paná kó gbaná káyé máa wọ́n mi sógo mi kó tó gbaná. Nígbà tí kò jẹ́ kí n ṣàwọn lọ́kọ́ la tẹ́wọ́ mi. Àgbájọ wọn bá mi gbẹ́rù dorí mo ṣe la tẹ́wọ́ mi. Wọ́n rò pé ṣe la fẹ́ wọ́n ní tádájọ́ síbi kan. Wọ́n mọ̀ pé bàbá ló ṣe bẹ́lẹ́ bàtà gbàjọ síbi kan. Tó ẹjọ́ báwo lè bí a ṣe pa wá ní bàtà ní bàbá. Adìyẹ wọ̀kú ní débi sùn láyé ń gbàtà ní bàbá ta ní bàbá. Sòsórí wa bá kún ní ṣe ló ń bá wa fa. Ọkọ̀ wa tó fẹ́ já sómi ṣe ló mókun tó bá wa fa. Tó bàbá dákun bó ṣe tọrọ ayé mi lọ má jẹ́ kó sún ẹ bódà tó má jẹ́ jọra mi lójú orí mi má jẹ́ kó sún ẹ. Ní kó yá sọ̀rọ̀ mi láṣẹ pé súré fún mi má ṣe pé kí n dólógbò àgbáyé lójú ọ̀tá kí wúwo kí má ṣe pé.
Bàbá dá mi lóhùn ayọ̀ mi. Bàbá dá mi lóhùn ayọ̀ mi. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí pípẹ́ ó fa rẹ̀wẹ̀sì ọkàn. Bàbá dá mi lóhùn ayọ̀ mi.
It's Maxido, the inspirational producer.